Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Excuse me, to that side, please. Ijebu, come here. I agree that you are actually a comic actor. And you know what actually threw me off the bat was when you went to Germany and you went on the streets telling people that they must watch your, what was that program about? The return of, how do you come about that? You were busy going on the street. Can you remind us some of those things you did?
Ẹ jáde! Lufthansa ni mo wọ̀, 450,000 ló bá dé. Àmì pay, you know who to get the job. Àmì pay sí my neck o, they are not picking my call. Àmì pay.
I mean, that was funny. I actually congratulate you for tonight. You really deserve it. On behalf of City People Movies Award, I present to you this award as the Comic Actor of the Year in Yoruba, given today, 16 September 2018.
Yeah.
Congratulations, Ijebu.
Thank you very much. Once again, my name is Olatayo Omokade, aka Ijebu. Èmi ọmọ oníkọ̀sá àtọmọ oníbi ṣe lọ oníkọ̀dé lè bá ọmọ mi lẹ̀ mọ́ ọmọ rẹ̀ ìgbóni gbogbo bẹ́ẹ̀ ọmọ rẹ̀ ìgbóni ìlànà bẹ́ẹ̀ ìgbóni gbogbo ọmọ àríyàn lánàá gbogbo ọmọ bá fún bí fún bí. Gbogbo ìjọ papọ̀. Ní ọgbọ́n sọ́gbà ń lè ṣe é. Ń lè ṣe mi sọ ọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Bí iṣu ọmọ bá jìnnà bá jìnnà kó má má jó mi lẹ́nu lé. Báyà ọmọ bá wọlé bá wọlé kó má má lé mi síta o. Bí mo ṣe mi sọ ọmọ gẹ́gẹ́ tèmi. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n organize show yìí, Mr. Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Fásitì people. Mo kí ìyá mi eréko, mo kí mọ́mí wa Ọ̀pẹ̀tọ́lá, mo rí appreciate yín lẹ́ẹ̀kan sí. God bless you. Ọlọ́run á máa tẹ̀lé yín gbà gbogbo. Mo fẹ́ kí gbogbo àwọn marketers wọn wà níbí, àwọn ọ̀gá wa, àwọn tí wọ́n sọ wípé ẹni yìí náà try ẹ̀ wá wọ, but èmi o, mo máa dedicate award fún àwọn kan. This award goes to all the directors in Yoruba hood tí wọ́n máa ní Ìjẹ̀bú ṣe báyìí, báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe. So mo fún award to Almighty God and all the directors in the movie industry. Inú mi dùn tí ẹ kọ́ wa dáadáa. God bless you. God bless city people. God bless Nigeria. God bless Ambassador kí ló ṣẹlẹ̀ Rita Akínọlá TV Juda. I really appreciate you. Oya Ọláyínká, God bless you. Ọlọ́run á dúró ti gbogbo yín. Thank you very much. Oya ó dúró olùdarí. Ẹ ṣé gan, mo like wọn, mo kọ́ wọn, mo kọ́ wọn, mo káàbù wọn. Thank you very much.
Ijebu, you actually took the whole time.
Ó ṣe Ẹ̀gbá, ó sọ́rí Ìjẹ̀bú. Mo ti gbàgbé pé Ìjẹ̀bú ni.
I mean, I was afraid for the is capable. Well, the other award is Comic Actor of the Year in English. And the nominees are Frank Inoje, Adebola Speed, Chigo.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.